Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ọba tó nílé ayé, mo tún dé. Èdùmàrè já Jèhófà, ọba oníbú ọrẹ, gbangba wálé àní Ọlọ́run tọrọ rẹ̀ jẹ́ pé kedere báyìí ni. Èdùmàrè tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó sì tún máa wà lọ́la, àpátápààrà ẹkùn ọkọ̀ òkè, gbanigbani, múnimúni, ṣeniṣeni, wániwáni, kẹ́nikẹ́ni, ríniríni, gẹnigẹni, fúnifúni. Ẹ ní kíni ẹ̀yin náà fẹ́ máa, ẹ̀yin náà máa kì í lọ. Ọba tá a kìkìkì tá a lè kì tán, ọba tí ń bẹ nínú ibú tí wọ́n ní erin mi ni, Ọlọ́run tí ń bẹ nínú afẹ́fẹ́ tó lónìí fún ara rẹ̀ lè dúró kábọ̀ sí nítorí oníyẹ̀fun nìkan ni. Ọlọ́run tẹ̀yìn ò lè fojú di láìpẹ́ àbàdà, àlùjọ̀nù tí ń gbàlùjọ̀nù mì, ọba tí ń fọba jẹ ẹ́, ìjòyè tí ń sọ fún jòyè yìí pé wò ó lọ bomi wá, tí ó tún ṣáájú ẹ̀ débi tí ó ti lọ bomi. Ọlọ́run ọba mi ní ń jẹ́ bẹ́ẹ̀, pàjẹ́ bàálẹ́rù, Ọlọ́run ọba mi náà ní èkìrì ẹran kan àjẹdálẹ́ lọ́lọ́run ọba mi ẹ ò lè jẹ́ tó wà láìtàláì. Ọlọ́run ọba tó jẹ́ pé mo yó mo yó ni tí kùn rẹ̀ ti yó tí ò ní jẹun lọ́dọ̀ ẹnikẹ́ni láéláé, ọpẹ́ nìkan ló ń jẹ rẹ̀. Ní kíni olùpèsè tí wá ní òun ní pèsè fẹ́mi Dókítà Ọlámídé. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣe ṣe kẹ́ máa rí mi lórí ètò lónìí, tẹ́bi wá pààyàn, ó yà rẹ̀ èyí lè sọ ẹni ọgbẹ́ fúrúfúrú ni. Kọlọ́run ẹ̀ ṣàánú wa. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù ó apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, mò ń jẹ́ ẹ mọ́ pè mí padà ó. Ṣé o ti dórí ètò? Mo sì wà nù yàrá mi. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá ní ìkànnì Kaftan Television Yorùbá. Samuel Olúbáyọ̀, ọmọ Mr Ògúnlékè náà ní kí yín o. Ọmọ ayélujára yín náà rèé, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyé ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèrè kátí odi, ọmọ bóòrò kedere kọ́, ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ọmọ ọlọ́tán kí n tó lọ lókèdèrè wọ́n nítorí kíni wọ́n nítorí kọ́ lọ́lọ́mọ bá àpọ̀lọmọ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán, alágbàlọ̀ ló lòrò. Àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ̀lọ́run ọba mi lónìí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní ti létoko. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo gba skiyaski ní skiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́lẹ́ tótótó. Kọ́lọ́run ẹ̀ ṣàánú ni. Ẹ̀rọ tó yẹ máa sọ fún pé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà, Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá.
Ó máa yọ̀ mí, kí ló yọ̀ mọ́ ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá. Ìrìnàjò tá a máa rí wà lọ́sẹ̀ ìmọ̀lẹ́gbà ṣẹ́rẹ́pà tí mo wọnú ọkọ̀ ló bá lọ́kọ̀ ṣe ṣìímù ṣìímù ṣìímù, wọ́n ní à kọ́kọ́ máa má gbé mi kálẹ̀ kẹ́ ń wà máa wá dojú ọ̀nà kàfútánì ní ọ̀dà ní à ẹnìkan fẹ́ kí n ṣì mí. Mo ní à ọjọ́ má jẹ́ kéyìn arúgbó ọyọ sí ọlẹ́nu ọkọ mi àwọn ọmọ ọjọ́.
Wọ́n tún dé náà nù. Ìwọ bá tiẹ̀ ti gbà kéèyàn kéèṣì rẹ o kàn wá wo bá gbòmí ti ṣiṣẹ́, àwọn mi á máa ṣe èèyàn léṣe. Ẹlẹ́mìíràn gbogbo ẹ̀yin èèyàn jẹ́ ẹ má dà lóhùn o. Kọlọ́hún ìṣàánú ni. Ìrìn àjò téèyàn bá ti rìn láti yàyà yòówù tó bá ilé dé àyín kólúwa rẹ̀ ò sí mi díẹ̀ náà là ṣe ní kọ́mọ kọ́ máa ṣe bẹ́ẹ̀ kọ́ máa nìṣó. Ẹ̀ ǹlẹ́ o, ẹ sì kó kalẹ̀.
Ẹ̀yin náà ti mọ bó ṣe máa ń lọ, bó ṣe kíra ní mo pọ̀, mo gba skiyaski mi skiyaski. Ṣé mọ̀ pé ẹ máa sọ pé ó pọ̀ yamayama? Mo kúnlẹ̀ Ọlọ́run. Ẹ ǹlẹ́ ń bẹ̀rẹ̀ ẹ̀kú kalẹ̀. Abala mẹ́ta, ṣé ẹ gbàgbé? Abala àkọ́kọ́ náà la ṣe bẹ́ẹ̀ ta wáyé, abala A B D Olódùmarè. Abala ẹlẹ́ẹ̀kejì náà abala ojú ọjà, níbi tí màá ti fi yín lẹ̀ fún àwọn òrékè lẹ́wọ̀n bàbá tí kò lábala yìí. Nígbà tá a bá ń padà bọ̀ wá sílé àgbodò ní àhín ní abala gbé yẹ̀wò. Ẹ wo ẹni tí mo mú wá lónìí, àtẹ̀mí àtàwọn àtẹgbà agbègbè apátápátá la wà nínú ibú, àwa lọ gbé odidi orin mi. Ó ti yé yín báwọn. Ha, ẹni tí mo gbé wa lágbára, ìránṣẹ́ Ọlọ́run ni, oníròyìn ni, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣe kíni, wọ́n tún ń kọ orin. Kéèyàn máa ṣe nǹkan mẹ́ta papọ̀. Ẹ̀rẹ́gbẹ́ dókítà Ọlámídé àwọn ọmọjọ hábílì Olódùmarè. A ajá, bí bàtà, bí dòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà, gígèlè, bí gbàgùdà. Ẹ máa kà á lọ títí tí bẹ́ẹ̀ bá ti wá débi pí lẹ́ẹ̀bà ṣe kíni, lẹ́ẹ̀bà ṣe bẹ́ẹ̀, lẹ́ẹ̀bà dánu dúró, nítorí pé ibẹ̀ láti yan Ọlọ́run fún tààrọ̀ yìí. Ṣùgbọ́n bẹ́yìn náà bá wá ń wò ó dáadáa, nọ́mbà dókítà Ọlámídé ní kọjá lọ lójú ìwòran yìí fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà lórí ìkànnì Kaftan Television Yorùbá, lórí ètò Ṣọ́wọ́nyá àti lórí àwọn ètò gbogbo míì. Ẹ pè dókítà Ọlámídé sórí nọ́mbà tí ń kọjá lọ lójú ìwòran yìí. Àtẹ̀yin tẹ́ fẹ́ dá sétò yìí, ẹ gbọ́ béèrè wa fún tọ̀sẹ̀ yìí o. Ẹ bọ́bá dàgbàlá béèrè wò, wọ́n tún béèrè. Ẹ gbọ́ béèrè wa fún tọ̀sẹ̀ yìí. Ìbéèrè ọ̀hún rè, ó jẹ́ eléyìí tó jẹ́ àkànlò èdè o. Tí Yorùbá bá sọ wípé ọmọ náà fi ọwọ́ tó wẹ̀ nulẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ sí nọ́mbà tí ń lọ lójú ìwòran yìí. Ọmọ náà fi ọwọ́ tó wẹ̀ nulẹ̀, rere mídòmí, rere mímídòrédò. Ábídí Olódùmarè pín ni mo fẹ́ fi yan Ọlọ́run bá mi lónìí bí mo ṣe ń sọ ọ́ bọ̀ wá tó ń ba lọ báyìí náà ló bá a kú. Pí pọ́nipọ́nni, pí pọ́nipọ́nni, òun ń pọ́n mi lé bí bẹ́ẹ̀ kọ́ à ìrìn àjò orí báyìí ojú kan ní báwa pẹ́lẹpẹ́ Ọlọ́run tí ń pọ́n wa lé ìmọ̀ náà ló jẹ́ kẹ́yìn náà máa pè wá lẹ́nu sí àtolórin. Tọ́ pípẹ́nipẹ́ni ni Ọlọ́run ọba tó pé mi báyìí, òun ló jẹ́ kí iṣẹ́ tí mò ń ṣe yìí ó pé mi. Mọ́mì, òun ló jẹ́ kí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ó pé yín. Bí ò bá sí Ọlọ́run ọba mi Èdùmàrè, à kò mà ní pé yan. Ẹ wo ẹni tí ò bá sì ti pé, ẹjẹ́ lọ bọ́ lọ́hùn yóò pé ẹ̀hún ní kaṣí àti tí ìjanilólè. Pípẹ́nipẹ́ni ni Ọlọ́run tó pè mí sọ́nà àrùjọ tèmi yìí, tó ní kí n máa wà báyìí, tó ní kẹ́yìn náà máa wà bẹ́ẹ̀ ṣe wà ń. Ó pè mí wípé dókítà Ọlámídé, mo ní ìwọ̀n, ó ní máa wá sọ̀rọ̀, mo ní kò sí wàhálà. Ó ní à wọ́n máa fi iṣẹ́ látọ̀run ni mo lọ́lọ́ ẹ̀yin náà rẹ̀ ni ẹ̀yin lẹ́ni wá. Bí pèrègùn ni aláwọ̀ tuntun ní gbogbo ìgbà. Ọlọ́run ọba mi tó jẹ́ pé àwọ̀ rẹ̀ àná kò ń tòní, tòní òní jọ tọ̀látọ̀lá òní bàtọ̀ tún la mú. Yes, Ọlọ́run ọba ní ń jẹ́ bẹ́ẹ̀. Bí pààràpààrà ni Ọlọ́run tí bẹ ní wò nígbà gbogbo, òní ń pààrà lé mi dókítà Ọlámídé ńgbà táwọn ará bí ìdè tí wọ́n ní ah dókítà Ọlọ́run ló pààrà lé mi lórí ẹni àmì òróró Ọlọ́run ni. Ẹ máa pé mo gbà mí òróró nìkan, mo gbà mí òróró. Èmi máa ń sọ fún yín nígbà tí mọ́ èmi ń dín ẹja ńgbà yẹn lọ́run kó tó di pé wọ́n ṣaláìsí. Nígbà wọ́n ń dín ẹja, òróró yẹn kàn tá sí mi ní òróró ẹja ni o. Mo ní yéṣ mọ́mì, kí nìyẹn? Wọ́n ní òróró ni. Wọ́n ní àmì òróró nù. Wọ́n ní àmì òróró ẹja tí wọ́n gbà nìkan lẹ́yìn ẹ̀ ṣàánú. Bí kúrúǹtù Ọlọ́run ọba mi ti ń kọ́ ọ̀jọ̀gbọ́n àgbà lẹ́kọ̀ọ́ bí ó ṣe rìnrìn àjò ayé rẹ̀. Ọba tó fà ìdílé ìwé rí tí sì ń kọ́ gbogbo àwọn tí ọjọ́ ọ̀jọ̀gbọ́n àgbà pé ǹtẹ́kọ̀ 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 rèé. Ọba tó fà ìṣekin tó fà ìkọrin rí tó ń kọ́ gbogbo àwọn olórin lórin, ó fà ìṣe káfíńtà rí, ó mọ bí wọ́n ṣe kan. Ẹ wo ẹjẹ́ kò lórí, ó fà ìdè Kaftan Television rí, òun ní ń fọ̀rọ̀ sí mi lẹ́nu báyìí ń o bí pẹ̀ẹ́nì ọba tí ń fàjọba alábòsí ya ṣe rántí òun ló fàjọba Sọ́ọ̀lù ya tá a fi gbé kíni, tá a fi gbé ẹlòmíì yìí Dáfídì, tá a fi gbé Ọlọ́run ní nìkan ẹni a máa fàjọba alábòsí ya lórí ayé tèmi gan ti fàjọba alábòsí ya ń o. Ọlọ́run ní bí panápaná ọba tí ń fagada wọ́ọ̀lù náà papí iná ọba ti jó mi run, iná ọ̀tá wọ́n ń dá alẹ́ ni ilé lè ní ọ̀rọ̀ ayọ̀ ẹ̀ ni mo lọ wẹ́rẹ́ wọ́n lóògùn, mo lóògùn náà ni. Èmi tí mo lóògùn, mo ti lo pátá mọ́ kí n tó kó lera rẹ̀. Bí pápápá ni Ọlọ́run tí kì í fọ̀rọ̀ ayé èèyàn falẹ̀, ó ní ọ̀fọ̀rọ̀ ayé mi falẹ̀. Wọn bá ti ṣe kíni, wọn bá ti fi lásìnà ọ̀rọ̀ Olúwa rẹ̀, yóò máa yọ̀ ní Olúwa rẹ̀, yóò máa fà bí ìgbín. Bí pẹpẹ ni tọ́lá ń gbọ́ pẹpẹ pẹpẹ, ṣé ni kò ṣàánú mi ó pẹpẹ.
Àṣírí pẹpẹ kì máa yí tú. Ẹ̀yin náà ti ń gbé ẹgbẹ́ rẹ̀ máa jó ní kíni. Bí pọ́npọ́n lọ́wọ́ ọba mi ti ń ṣe kíni tí fọ́rí ẹni bí òun ni o. Bẹ́ẹ̀ bá ti wò yányànyán, bẹ́ẹ̀ nìkan bá ti ṣakọ sí ẹlẹ́bọ́lọ́hún, dádì lágbájá yìí nínú ìní ọ̀nà lọ pọ́npọ́n ni ayé ò mú lọ́ra yìí pé tó bá ti fi kàn kó báyìí, nǹkan tán nu. Ẹ wo ìyẹn ní lábala abidi Olódùmarè fún tòní. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù hó apẹ́lẹ́kọ̀ọ́ ẹ̀bì sẹ́ńtà, mò ń jẹ́ má pè mí padà ọ̀hún. Ó yá, gbọ̀nà ojú ọjà lọ. Ẹ wọ ẹjẹ́ ṣe bẹ́ẹ̀, ẹjẹ́ dé ojú ọjà kí mi ò máa ṣẹ́ mi mú wọn àhín. Àwọn ẹ̀yà ẹ̀ wọ́n ti wà ń bẹ̀, ẹ̀ wọ́n fẹ̀yìn lé dókítà Ọlámídé lọ, wọ́n ti ń lọ ń bẹ̀ lójú ọjà lọ́wọ́. Ẹjẹ́ á lọ wo bó ṣe ń lọ lójú ọjà. Mò ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ìyá ẹ káàbọ̀ padà. Mo sọ fún yín pé mo ṣe kí ni, mo gba ski yaski mi ski yaski, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo lála, mo ní kìmí, mo ní ọ̀dùn, mo ṣe kí ni, mo ga tó pẹ̀tẹ́ ẹ̀sẹ̀ ẹ̀ lè ṣe kí ni, ẹ̀yin náà ò lè yí kó mbẹ́. Ẹ káàbọ̀ látabala ojú ọjà. Ah.
Káláwọ̀ bá ṣàánú wa mọ̀ ni àwa máa tún ti lójú ọjà, tún ti padà dénú. Gbogbo àwọn èèyàn tí ẹ sì bá wa lójú ọjà, gbogbo wọn pátápátá là kó lọ́nà ògèròkó. Ọkọ mi gan fúnra rẹ̀ ti sọ pé òun lòun máa fún pẹ́sidẹ́ǹtì wa báyìí nísìn, pẹ́sidẹ́ǹtì ààrẹ wa, òun lòun máa fún lágbo. Kọ́láwọ̀ ṣàánú ni.
Ah, ní kí ni ó yá, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ bàbá ẹ̀ ń pé bàbá náà ṣe kí ni, wọ́n ti wà nílé agodo. Ẹlẹ́rìí mẹ́sàn-án ní mẹ́ni ìyàwó mi ń alákòóbá mà ní nǹkan lẹ́wọ̀n máa ń jì òkú bá mi ń bímọ dàgbà léyìí kí ẹ má bàa lọ fi ṣáàṣì gbé yẹn lé. Báwo ló ṣe ṣe yín? Ó yùn mọ́ mi jù. Ètò Dókítà Ọlámídé, ìkànnì Ṣọwọ́nyá. Yes, ìkànnì táwa Ṣọwọ́nyá ni orílẹ̀-èdè ní Kaftan, Ṣọwọ́nyá ní state. Abala gbéyẹ̀wò náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí níkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀. Ẹ wo ẹni tí mo ní nílé agbára lónìí, ẹni tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí pátápátá náà ni wọ́n mọ̀ bí ẹni mo èmi gan fún àtàwọn akéwà yàwó ìyàwó ẹ̀ kí tàbí tẹ́lá Ọlọ́run akin adé o adé ka ahùn sí. Ẹ wo, ó lágbára ju talọ́ńtọ̀ ọ̀hún. Àwọn náà ni reverend, ẹ jẹ́ n pè ní reverend torí ẹ̀kọ́ lọ́wọ́ sànù. Ẹ mọ̀ pé ẹni àmì òróró lèmi náà, àmì òróró tiwa kàn yàtọ̀ síra wa ní. David Akínadéwò tí gbogbo èèyàn mọ̀ sí Àrẹ̀mọ̀lẹ́kún, ẹ káàbọ̀ bàbá.
Ẹ ṣeun olóòtú.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ kú bójú ọjọ́ ti rí.
Ọlọ́run á jẹ́ kí gbogbo rẹ̀ kó dára fún gbogbo wa.
Àmín, àmín. Ẹ dá ọkọ yín fún ọ kí wọ́n lè mọ̀, kó má jẹ́ pé ọ̀dọ̀ mi ní ẹ ti gbó ọkọ yín.
Orúkọ mi ni David Akínjàgúnlà Akínadéwò. Mo jẹ́ olùṣọ́ àgùntàn nínú ọgbà àjàrà tí a ń pè ní Reverend. Bákan náà, gbogbo ènìyàn mọ̀ mí sí Àrẹ̀mọ́lẹ́kún.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe kinní kan kó tó di pé a máa tàkùrọ̀sọ. Ẹ̀yin náà mọ̀ wá ṣe máa ń ṣe náà. Ó nìkan lára àwọn orin kan. Ẹ jẹ́ kí n rántí o. Ìsọ̀yí Ọlọ́run, ìsọ̀yí Ọlọ́run, ìsọ̀yí Ọlọ́run, ìsọ̀yí ògbé wa. Ẹ kàn bá mi fi orin kan nínú àwọn orin yẹn bá mi fi kí àwọn èèyàn káàbọ̀.
Ẹni Olúwa ṣe lóore kó pàtẹ́wọ́. Ẹni tí inú rẹ̀ bá dùn kó dìde fún Jésù. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́tí dẹni ìgbàlà, ẹ bá mi fi gbàgbọ́ kọrin hallelujah.
Ẹ bá mi fi gángan rìn. Mo ti wọnú ẹ̀mí, ẹ̀mí tí ń lò mí. Ẹ má yẹ kẹ́mi ó lò mí. Mo ẹ kúrò lórí ètò nínú kínní ẹ lọ́n ṣe wòlíì bẹ́ńbí tí wọ́n tù mí la. Reverend David Akíndéwò Adékàùnsí, àbí kí n má fi yín hùn sí mo rántí.
Adékàùnsí ni orúkọ ẹbí wa.
Ẹbí lápapọ̀, kí n tó wá fi Akínjàgúlà sí.
Akínjàgúlà orúkọ tèmi.
Ẹ̀yin lẹ́ni Akínjàgúlà Street tí ń bẹ ní ìpínlẹ̀ Ondo. Kẹlẹ́wọ̀n ṣàánú. Bàbá, kí ni iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò ní iṣẹ́ òòjọ́?
Ọ̀rọ̀ mi dàbí pé ó pín sọ́nà méjì sí mẹ́ta.
Ẹ̀pìn, ẹ̀pìn, ẹ̀pìn.
Láti ìbẹ̀rẹ̀ wá, a bí mi sínú ilé àdúrà gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run yàn fún iṣẹ́ ìránṣẹ́.
Tọ́, ẹ̀yin tí wọ́n bí sí ilé ìpè ṣẹ́ ń, ah sorry, ẹ̀yin tí wọ́n bí sí ilé ibòmí ṣẹ́ ń gbọ́.
Ọlọ́run ṣàánú gbogbo.
Àmín.
So iṣẹ́ àdúrà là ń ṣe láti kékeré wá.
Tọ́.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Bí Samuel ti dàgbà lọ́dọ̀ Élì.
Ẹ bí mo ṣe dàgbà, ẹ mọ̀ pé Samuel lèmi, bí mo ṣe dàgbà lọ́dọ̀ Élì, ẹ máa sọ pé bí mo ṣe dàgbà, ẹ̀hẹ́n, àwa ni, àwa ni.
Ṣùgbọ́n bàbá tó bí mi lọ́mọ fúnra wọn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, lọ́dọ̀ wọn náà láti dàgbà nínú iṣẹ́ yẹn. So Olúwa sì yàn wá fún iṣẹ́ àlùfáà. Lọ́nà kejì tá a fi sọ pé ènìyàn ń kọ́ṣẹ́mọṣẹ́ nínú ìrìn àjò ayé, ẹ̀kọ́ tí mo kọ́ ni ẹ̀kọ́ akọ̀ròyìn.
Kéèyàn máa kọ̀ròyìn níléèwé.
Nílé ìwé tá a pè ní journalism.
Journalism, ó di méjì.
Ní apá kejì a tún pè ní mass communication.
Mass com, ó di méjì, àló di méjì, bàbá.
Iṣẹ́ yẹn ní iṣẹ́ tí mo kọ́ tí mo sì ṣe láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn.
Ó di méjì.
Èyí tó wá jẹ́ kẹta tí ẹ ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ látẹ̀kọ́ náà ní ẹ̀bùn orin tí Ọlọ́run fún wa. Kì í ṣe ọwọ́ ènìyàn, kì í sì ṣe pa lọ kọ níbì kan. Ẹ̀bùn orin lolúwa mọ̀ fún wa, ẹ̀bùn orin lolúwa mọ̀ fún wa, ẹ̀bùn orin lolúwa mọ̀ fún wa, ẹ̀bùn yìí bàbá má ṣe gbà á o. Ìyẹn ni ó wá sọ wá di ìlú mọ̀ká.
Òun ló wá sọ yín di mẹ́ta lọ́kan báyìí. Ẹ ti ń bọ̀, ẹ nígbà tẹ́tẹ́ ti ń bọ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Bàbá òun ni iṣẹ́ ìránṣẹ́ láti bẹ̀rẹ̀, ọmọ wọnú ẹ̀ journalism, ẹ̀mí mímọ́ wá dé ládé iṣẹ́ orin. Kọ́lọ́mù ṣàánú mi. Àbí iṣẹ́ ìṣe bàbá, ọmọ, ẹ̀mí mọ́ ni mọ́mí ẹ̀yin náà gbọ́ náà. Ọ̀dà bàbá, lẹ́yìn ń béèrè báyìí, níbo ni Arẹmọlẹ́kún ló ti wọlé wá?
Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, nígbà tí a ń ṣiṣẹ́ ìránṣẹ́ ni Olúwa yọ̀ǹda orúkọ yẹn nínú ìrìn àjò ẹ̀mí wípé kí n máa jẹ́ orúkọ yẹn láti jẹ́ àmì iṣẹ́ ìránṣẹ́ tí a fún mi. Wọ́n mọ̀ pé ènìyàn kọ́ ni Arẹmọlẹ́kún.
Èèyàn kọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o, Ọlọ́run ni o, Ọlọ́run ni o.
Ọmọ Ọlọ́run ọ̀gá ògo ló.
Èmi kàn wò pé nígbà tẹ́mi náà kọ́kọ́ gbó kan, mo wò pé bóyá ó yẹ kí ẹ máa jẹ́ ọmọ Arẹmọlẹ́kún, àmọ́ nígbà máa ń gbọ́ Arẹmọlẹ́kún, àwọn pé ń ṣàbẹ̀rẹ̀ ṣá.
Bàbá ló yọ̀ǹda pé ẹnu orin mi kan ni mo sọ pé Àwa ti bá Jésù jórúkọ.
Mo rántí.
Jehovah
Oh, Jehovah o. Ah, mo rántí, mo rántí.
So oore ọ̀fẹ́ ni pé kí a gbé àmì yẹn lára bàbá, káwa máa fi hàn.
Ìyẹn ni pé àmì yìí ni ó máa bá àwọn tí ó bá gbàgbọ́ lọ.
Orúkọ mi, ó sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde.
Àrẹ̀mọlẹ́kún.
Iṣẹ́ táwa rán wa ni pé láti máa múnú àwọn ènìyàn dùn, ẹni tí ọkàn rẹ̀ pòrúurú, ẹni tí nǹkan dàbí pé ó dàgẹ̀gẹ̀ fún, ẹni tó wà nínú ìjàmbá tàbí ìdààmú ayé, Olúwa ló rán wa níṣẹ́ láti máa fún wọn ní ìfọ̀kànbalẹ̀.
Ọ̀dà bàbá, ẹ jẹ́ n wá wò báyìí, iṣẹ́ journalism, torí mi tí ìdénú kúkú dùn béèrè o, iṣẹ́ journalism yìí, iṣẹ́ akọ̀ròyìn àti iṣẹ́ orin mọ́ṣẹ́ ìránṣẹ́, bó o lẹ ṣe ń ṣe gbogbo ẹ̀ papọ̀, àbí ẹ ti fìkan lẹ̀ tẹ́ ẹ mú kan lókùnkúndùn, bó o lẹ ti ń ṣe é?
Bíbélì wípé fún ènìyàn èyí ṣòro, ṣùgbọ́n fún Ọlọ́run gbogbo ní ṣíṣe.
Òlé Ọlọ́run rèé o.
And nínú òye tèmi ti ní díẹ̀, mo rí pé impossibility kò sí nínú àkọsílẹ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, kò sí.
Àwọn olóyìnbó sì sọ pé ẹ fún ẹni tí iṣẹ́ pọ̀ lọ́wọ́ rẹ̀ ní iṣẹ́ ṣe, yóò sì tún ṣe é dáadáa ju ẹni tí ò níṣẹ́
tí ò níṣẹ́ lọ́wọ́.
Nítorí pé ó ti mọ bóun ṣe ń manage àwọn iṣẹ́ tó pọ̀ lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀, á tún mọ bó ṣe máa.
Ẹ fún Dókítà Ọlámídé níṣẹ́ MC, ẹ fún Dókítà Ọlámídé níṣẹ́ orin, yóò sì mọ bí yóò ṣe manage ẹ̀ pẹ̀lú iṣẹ́ Kaftan TV.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá, ẹ mo ń gbọ́ yín.
Àwa ẹ̀mí mímọ́ ló wá ràn wá lọ́wọ́.
Tọ̀.
Gbogbo rẹ̀ náà ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere ni, nítorí àwa fẹ́ Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́ ó ń gba àkókò lóòótọ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé iṣẹ́ ìròyìn ó ń ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìròyìn náà sì tún gbà kókò.
Ó sì gba àkókò lóòótọ́, ṣùgbọ́n ó ń ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ torí ó mú wa lóye àkọsílẹ̀, ó mú wa lóye bí a ti ń bá ènìyàn sọ̀rọ̀, ìgbékalẹ̀ ohun gbogbo. Ó jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wa kó tún lè
gbé pẹ́ẹ́lí.
Torí òye tá a ní ẹ̀. So àwọn míì tó tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan tí kò bá fẹ́ dà gẹ́gẹ́ nípa ìròyìn, wọ́n á tún ní láti pa àwa tá a nímọ̀ nípa.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o.
Báwo ni ká ṣe sọ? Wọ́n fẹ́ interview wa ò, kí ni ká ṣe?
Láti bẹ̀yìn náà, nǹkan kan tó ń wọlé láti bẹ̀yìn náà sá.
Jésù ló ní gbogbo.
Jésù ló lówó tẹ̀ ń gbà dání. Ẹ dákun, ṣé Jésù ló lówó tẹ̀ ń gbà? Ọ̀dọ̀ ẹ fọmọ Jésù lówó yẹn ń gbà rẹ̀.
Jésù ló yọ̀ǹda.
Èmi lọmọ Jésù, ẹ fẹ́ mi lówó.
Yọ̀ǹda, a lè rí nǹkan kan gbà.
Ẹ̀dà ẹ bàbá.
So ìkẹta tí ṣètò orin yìí, òye yẹn náà ó ṣiṣẹ́ fún iṣẹ́ orin. So ó dàbí pé Ọlọ́run kàn fi journalism yẹn fi prepare mi náà ni fún àwọn task tó wà níwájú.
Tó wà níwájú.
So lénìí, gbogbo ẹ̀ náà ni a ṣe ń ṣe papọ̀, ṣùgbọ́n kò journalism yẹn ò kàn wá jẹ́ full fledged bíi tàtijọ́.
Bíi tàtijọ́.
Nígbà tí a wà lẹ́nu iṣẹ́ ìjọba tí à ń ṣe bójú ojú mi káàkiri, torí gbà tó yá, Olúwa pàṣẹ pé kí n yọ̀ǹda Ẹ ò kí n wá jókòó ti Tí òun rán wa.
ìkan fún kan. iṣẹ́ rẹ̀.
So nípa ká fi orin yìí, ká fi jíyìn rere, ká fi wàásù, iṣẹ́ ìránṣẹ́, ká fi gbanilà. So ìyẹn ni àwa papọ̀ tó jẹ́ iṣẹ́ tá à ń ṣe jù nísìnyí. Síbẹ̀ náà, a ṣì ń kọ̀ròyìn díẹ̀díẹ̀.
Kòkòrò Yorùbá máa ní kì í tán lọ́rọ̀ ọmọọba kó má kun dànsáàkì. Èmi ò ní pàkejì tí ẹ máa sọ pé kì í tán lára wèrè kó má kun chai. Mi pa á, ṣé mo ti pa á ni? Mi ì sọ́tà mo pa àwọn aráalé gan ò tí ì gbọ́. Ọ̀dà bàbá, ẹ jẹ́ wọn á bẹ́ẹ̀ báyìí. Ẹ ti sọ lẹ́ẹ̀kan wípé ẹ kọ́ṣẹ́ orin, àmọ́ ó máa wá ń yà mí lẹ́nu wípé iṣẹ́ orin yìí náà ló wá jẹ́ iṣẹ́ tó mú yín gbajúgbajà. Ṣé ká sọ wípé ìwé tẹ́ ẹ kà kún ló jẹ́ kẹ́ ẹ di gbajúgbajà ni, àbí ká sọ pé bẹ́ẹ̀ bá kàwé bóyá ẹ lè yóò jọra wọn náà bó ṣe wà yìí? Ká a sọ pé ká yọ̀tọ̀ lọ́hùn kó ń bẹ̀, ṣùgbọ́n ká kàn wò ó ní ti ara báyìí.
Ọgbọ́n ìwé, kò sí nǹkan téèyàn ń ṣe láyé tí ò ní ràn yàn lọ́wọ́ ní díẹ̀díẹ̀. Fún àpẹẹrẹ báyìí, nǹkan tí ọgbọ́n ìwé kàn ṣe ni pé á mú yàn mọ̀ bí a ṣe ń ṣe láwùjọ ju bóyá téèyàn bá kàwé rárá, ó ṣeé ṣe. Then ó tún ṣeé ṣe pé kó fúnyàn lóore ọ̀fẹ́ láti lè bá àwọn elédè mìíràn, bóyá bí òyìnbó, bí nǹkan kan, láti bá wọn jókòó, láti lè sọ̀rọ̀ pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ nípa ti ẹ̀bùn ni, Ọlọ́run ò fi ti ìwé ṣe. Paul Apostoli kọ wípé ẹni tó mú wa tó bí ìránṣẹ́ májẹ̀mú tuntun kì í ṣe ti ìwé bí kò ṣe ti ẹ̀mí.
Ti ẹ̀mí.
Nítorí ìwé a máa pani, ṣùgbọ́n ẹ̀mí ní sọ ní di ààyè. Jésù Olúwa fúnra rẹ̀ sì sọ fún wa nínú ìwé Jòhánù orí 4 wípé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn yóò máa sìn
tí wọ́n sìn lẹ́mìí àti lóòtítọ́.
So ẹ̀bùn ẹ̀mí ni orin tí Ọlọ́run fún wa, kì í ṣe torí pé a kàwé. A ti ń kọrin kó tó di pé a ti kàwé ńlá ńlá kan.
Ìwé dé.
Ẹ ọ̀dà bàbá, ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí. Ẹ nígbà tí ẹ tí tẹ̀ tí lọ léèwé, ẹ tẹ́ ń kọ orin yẹn, àtìgbà tẹ́ ẹ ti wá kàwé tán, ǹjẹ́ ẹ rí yàtọ̀ láàrin ọgbọ́n tẹ̀ ń lò ńgbà yẹn àti ọgbọ́n tẹ̀ ń lò nígbà tẹ́ ẹ kàwé tán tẹ́ ẹ fi ń kọrin nítara káwo ká gbé tẹ̀mí ká gbé sí inú ọkàn wa?
Ẹ kò sígbà tí mi ò kàwé bí mo ṣe ń kọrin náà lọ. A wà ní primary, à ń kàwé lọ, secondary, à ń kàwé lọ, à lọ léèwé gíga, à ń kàwé lọ náà. So gbogbo àsìkò yẹn náà dẹ̀ là ń kọrin lọ. Mo ti ń kọ orin, àkọsílẹ̀ orin. Nígbà tí mo wà bí primary six ni mo ti máa ń kọ àkọsílẹ̀ orin sílẹ̀ tí màá máa compose ẹ̀ díẹ̀díẹ̀, tí màá máa kọ sílẹ̀.
Fúnra yín fúnra yín.
So ó ti pẹ́ tá a ti ń kọ. So a lè sọ pé bóyá ìwé ló jẹ́ ká máa kọrin. Ẹ̀mí ti fi síbẹ̀ Ó ti jẹ́ àjẹbí tá a pè ní inbuilt.
tẹ́lẹ̀. Ṣé
Inbuilt. Ṣé n tẹ́ wá ń sọ ni wípé ẹni tó bá fẹ́ kọrin, ó gbọ́dọ̀ jẹ́ wípé ẹ̀mí ló yàn án, àbí ó ṣeé ṣe kéèyàn pé mo ṣàfẹ́ kọrin, kéèyàn lọ kọ́ ọ báwọn èèyàn kan ṣe ń kọ nísìnyí?
Ọ̀rọ̀ orin pín sí ipa díẹ̀. Èyí tó jẹ́ gbòǹgbò jù ni ẹni tó ní ẹ̀bùn orin kíkọ. Òun náà ni ẹni tó lè kọ àkọsílẹ̀, songwriter, somebody who can compose song anytime, tá dẹ̀ kọ. Tá irú ẹni tó bá nírú ẹ̀bùn báwọn yẹn, ó lè sùn kó orin yẹn wá lójú oorun, á jí akọ sílẹ̀. Láyé ìgbà tí ò tí sí àwọn kan tá a fi ń record bíi ti sìn, ìwé ni mo máa ń kọ sí, màá kàn jí, màá kọ sílẹ̀ nígbà lóru yẹn. Màá kọ bí ẹ̀mélòó kan, tí bá jí láàárọ̀ màá rántí, títí títí ìgbà tó yà ń lo àwọn recorder bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú ẹni tó bá nírú ẹ̀bùn báwọn yẹn, ó lè máa ṣiṣẹ́ lọ́wọ́, ọkàn rẹ̀ á kàn lọ sí orin nǹkan kan ní á dẹ̀ sọ́dọ̀ orin, á tún sáré kọ sílẹ̀. Ìgbà míì, fún àpẹẹrẹ, tèmi báyìí tí n bá ń travel, tí mo bá jẹ́ pé mi nìkan ni mo wà ní ọkọ̀ tí mò ń drive lọ, ó ní iye orin tí mo máa compose kí n tó débi tí mo bá ń lọ. Ní àkókò yẹn, kò sẹ́ni tí mò ń bá sọ̀rọ̀, màá kàn máa
Kò sí lẹ́kẹ́ máa bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ lọ.
So bí mo ṣe ń lọ yẹn náà, mo máa ń ní kíní tá à ń pè midget nínú iṣẹ́ akọ̀ròyìn nígbà Recorder tó máa ń Báyìí, màá ti mú ẹ̀gbẹ́ mi ló máa ń wà, so màá kàn ti tún tẹ̀, màá ti tún kọrin mi yẹn sínú ẹ̀, màá tún gbé sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó yé mi, ó yé mi.
So ẹ̀bùn gangan ló jẹ́ gbòógì jù pé èèyàn ń kọrin. Èkejì, ààrẹ ni tí ò ní ẹ̀bùn ṣùgbọ́n tó lóhùn. Àwọn kan wà, wọ́n lóhùn orin ṣùgbọ́n wọn ò ní ẹ̀bùn à ń kọ orin kórin jọ. So irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n lè máa fohùn wọn yin Ọlọ́run. Tó bá sì jẹ́ pé ẹni tó jẹ́ pé wá fẹ́ máa kọrin, ó lè wá máa gba orin lọ́dọ̀ ẹni tó ní ẹ̀bùn orin, kó máa sanwó fún ọ̀ọ́kán jọ máa partner, kí yẹn máa fún lórin, òun á máa fohùn ẹ̀ gbé.
A máa fi gbé e jáde.
Ṣùgbọ́n nǹkan tá à ń rí tó pọ̀ jù nísìnyí ni pé àwọn èèyàn kan máa wá jí orin olórin torí pé àwọn lẹ́bùn.
Àwọn lẹ́bùn tí wọ́n máa kọ́.
Wọ́n máa kọ́.
Ẹ ọ̀dà bàbá, ẹ jẹ́ kí n ṣe báyìí. Báwo lẹ ṣe ń manage ẹ̀, tẹ́ ṣe ń cope, ẹ̀yin tẹ́ ẹ̀ kọrin ayé, tẹ́ yẹ pé orin ẹ̀mí, orin ẹ̀mí pé méjì, orin ẹ̀mí Ọlọ́run nìkan lẹ ń kọ? Ṣé ẹ máa rí bíi pé competition wà, pé àwọn tí ń kọrin ayé wọn tó yẹ pé wọ́n mix ẹ̀ papọ̀, tó yẹ jẹ́ pé wọ́n ti ẹ̀yin tẹ́ ti ń kọrin láti bíi ọdún 30 sẹ́yìn, àtàwọn tó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó ń sì jáde lẹ́ẹ̀kan náà wà?
Ẹni bá ti mọ Ọlọ́run kì í kánjú. Èèyàn ò ní láti kánjú, àsìkò wà fún ohun gbogbo. So lóòótọ́ la rí pé ọ̀pọ̀ ènìyàn tí ò dúró gẹ́gẹ́ bí àwa ti dúró, kí á ohun gbogbo á ti bẹ̀rẹ̀
A ti bọ́ sí i dáadáa.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ dúró de ìlérí Kristi. Ọlọ́run ló ń fúnni ní ìbùkún tí ò sì ní fi làálàá pẹ̀lú ẹ̀.
So Kristi yẹn náà làwa gbẹ́kẹ̀lé la sì ń tẹ̀lé.
Tọ́.
A ní wo aago aláago ṣiṣẹ́.
aláàgò òṣìṣẹ́.
Ọ̀pọ̀ ìgbà ni nígbà kan rí àwọn ọmọ band mi gan, wọ́n yọ mí lẹ́nu ńgbà yẹn. Ẹ jẹ́ ká ṣe báyìí sá, ẹ jẹ́ ká ṣe báyìí. Ìgbà kan gan wọ́n ní ká kúrò nílùú táwa, ká move lọ bí tí ojú táyé. Pé ẹ̀yin tẹ́ ṣe kinní kan mọ́ ní. Ẹ jẹ́ ká dúró de ìgbà tí Ọlọ́run bá wí pé lọ. Ara ohun tí Dáfídì fi jèrè púpọ̀, bó tiẹ̀ ti jẹ́ pé ó ní àwọn àṣìṣe díẹ̀díẹ̀, ni pé kó máa gbóhùn Olúwa kó tó ṣe nǹkan. So ká gbọ́ ohùn Olúwa, òun ló ṣe pàtàkì. So ohùn Olúwa làwa máa ń tẹ̀lé, a ò dúró de ohun tá a fẹ́ gbà lọ́wọ́ ènìyàn.
Ọ̀dà ẹ bàbá, ẹ jẹ́ n tún béèrè ìbéèrè yìí báyìí ká máa fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Yóò ti tó àwo mélòó tẹ́yìn fúnra yín ti ṣe?
Nípa oore ọ̀fẹ́ Kristi Jésù, àwo tá a ti ṣe jáde ó ti pé 11 kó tó wá di pé ní December tó kọjá yà wá ṣe àwo kékeré ilé ìtàn ṣẹ̀ ṣe ń sì tán pè ní single.
Single.
So ṣe single kan òní bí ìṣẹ́jú 5 táwa náà tún ń ṣe kan tí wọ́n ṣe
Kẹ́sì bá ń ṣe ní ìsìn.
La ṣe ní December, ṣùgbọ́n ní àwo tá a ti ṣe, wọ́n jẹ́ 11.
Ó jẹ́ 11, gbogbo ẹ̀ nígbà kẹ́ ẹ tó lọ. Ọ̀dà, lórí ètò Ṣọwọ́nyá níkànnì Kaftan Television, mo fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn òbí tọmọ wọn lẹ́bùn, ṣùgbọ́n tí wọ́n máa ń wò pé ìwé ṣá, ìwé ṣá, àfikọ́ kàwé, pé kó má lu ẹ̀bùn yẹn. Ẹlòmíì yóò lẹ́bùn orin, ẹlòmíì yóò lẹ́bùn ká máa kọ̀ròyìn, ẹlòmíì wọ́n sọ dókítà mo fẹ́ kó ṣe kìnnìkan. Mo fẹ́ kẹ́ ẹ gbà wọ́n nímọ̀ràn, kẹ́ ẹ fi tiyín ṣe àkàwé fún wọn, kẹ́ ẹ tó wá gba àwọn tó wá lẹ́bùn bíi tiyín náà, ẹ̀bùn orin tí èyẹ pé tí wọ́n lẹ́bùn míì náà, kẹ́ ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn bí wọ́n ó ṣe rìn ní àárín ìṣẹ́jú belenja.
Àwọn òbí pátápátá, mo fẹ́ rọ̀ wọ́n pé kí wọ́n jẹ́ kí àwọn ọmọ wọn ó ṣe ohun tí ẹlẹ́dàá bá kọ mọ́ wọn. Kí wọ́n jẹ́ kí wọ́n express ara wọn. Iṣẹ́ òbí ni láti tọ́ wọn, tiwa ni ká guide wọn. So tẹ́ bá rí i pé ọmọ ní ẹ̀bùn kan, ẹ jẹ́ ká encourage ẹ̀, ṣùgbọ́n ká máa guide ẹ̀ kó má torí ẹ̀bùn yẹn ṣaláì kàwé tó yẹ, kó má torí ẹ̀bùn yẹn sọ ọjọ́ iwájú ẹ̀ nù. So ká guide wọn ni, ṣùgbọ́n ká jẹ́ kí wọ́n lo ẹ̀bùn wọn.
Tọ̀ fún tàwọn ọmọ.
Fún àwọn ọmọ, tó bá ní ẹ̀bùn kẹ́bùn, rí wípé òun lò ó ní ọ̀nà tó yẹ pé kò ní pa ohunkóhun tí o fẹ́ dà lọ́la tó máa pa á lára. So a rí lẹ́ni bá a rí ẹni tó yẹ pé ó kàwé dókítà tán tó sì ń kọrin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìkan nínú wọn ni arákùnrin wa Beautiful Nubia.
Bẹ́ẹ̀ni.
Ọ̀jọ̀gbọ́n.
Àwa kan rèé.
Onítọ́jú ni.
Àwa kan rèé, economist.
So tó sì jẹ́ pé iṣẹ́ mi ni wọ́n padà ń ṣe. So kò ń ṣe pé dandan àfi kó dá báyìí náà.
Bẹ́ẹ̀ni.
So bọ̀ kó fi ìwé kó fi kún ohunkóhun tó bá ní láti lè jẹ́ pé kó lè compete lọ́la favourably pé níbikíbi tó bá ti bára ẹ̀.
Ohun tó bá ní ní sky tó bá ti bára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ kẹ́ ẹ tó máa lọ.
Àwọn èèyàn wa generally tẹ́ sọ, kí Ọlọ́run Olódùmarè kó ran gbogbo wa lọ́wọ́.
Tọ́ Àmín.
Ohunkóhun tí a bá ń ṣe, ká ṣáà fi ìbẹ̀rù Ọlọ́run ká fi kún.
Káfíkún. Tọ́ ẹ ṣeun. Ẹ kẹ́ ẹ bá fi eléyìí kẹ́ ẹ fi dágbére fún àwọn èèyàn. Ṣé lóòótọ́ ni wípé, nítorí mo rí pé ní ẹ̀mí lẹ́yìn ni o, mo ṣé lóòótọ́ ni wípé ẹnìkan lè ríran? Àwọn kan nínú àwọn ẹ̀ka tá a ní nínú ẹ̀sìn, wọ́n á ní èmi báyìí ìsìn bí èmi ṣe jẹ́ kérúbù, tẹ́yìn náà jẹ́ kérúbù báyìí. Á ní àwọn kan ríran, àbáwọn wòlíì kan ríran pé kí lágbájá má kàwé, pé iṣẹ́ báyìí ni kó lọ kọ́. Ṣé rò pọ́lọ́ lè ó lè kọ́ ìyàn ayé èèyàn báyẹn?
Lóòótọ́, ohun gbogbo ló ní ìgbékalẹ̀. Ṣe rí ìran, ohun tó nígbà tá tó lóyìnbó pè ní pé ó complex ni, ó tóbi díẹ̀.
Tọ̀.
So béèyàn bá ṣe rí ìran, ó gbúdọ̀ mọ òye ìgbékalẹ̀. Màá ṣe àpẹẹrẹ kan ní ṣókí. Bàbá tó bí mi lọ́mọ, wọ́n sọ fún mi pé nígbà táwọn wà ní èwe, pé ògo ẹ̀mí tí ó wà lára wọn ó ti lágbára jù débi pé wọ́n fẹ́ lè kàwé. Bàbá wọn tó sì jẹ́ pé ó fẹ́ kọ́mọ òun ó kàwé, ó wá mú wọn lọ sórí òkè Elijah àti màmá Ọlátúnrìnlé nígbà náà, tó jẹ́ ìyá alákòóso àkọ́kọ́ Kérúbù Séráfù ní Western Region.
Tọ̀. Nígbà náà lọ́hùn.
Wọ́n wá lọ gbàdúrà, Olúwa jọ̀wọ́ bá wa ran ọmọ yìí lọ́wọ́ kó lè kàwé tá a fẹ́ kó kà, torí pé a fẹ́ kó lè mọ bí wọ́n ti ń ṣe láwùjọ dáadáa, kó Séráfù tún lè tàn sí i. Màmá ìyá ìjọ, ìyá alákòóso, Ó wá fún wọn ní owó nígbà náà pé owó yìí ló máa fi bẹ̀rẹ̀ ìwé rẹ̀. So, ọ̀rọ̀ ẹ̀mí nìyẹn. Lóòótọ́ ni májẹ̀mú yẹn wà pé iṣẹ́ ìránṣẹ́ ló máa ṣe.
Ló máa ṣe.
Ṣùgbọ́n àwọn lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run yẹn yọ̀ǹda fún wa.
Ẹ jẹ́ ó kàwé.
Ẹ jẹ́ kó kàwé.
Kó lè compete.
Owó tí màmá yẹn fún wọn, òun ni wọ́n wá fi ra slate àkọ́kọ́ àti lead fún wọn. Wọ́n sì kàwé dé ibi tí à ń kà dé.
Abẹ́ ẹ̀rọ náà.
Àwọn sì jẹ́ ọ̀kan nínú ẹ tó gbé ògo Kérúbù Séráfù.
Òun ló sì jẹ́ ká máa gbókọ wọn dọ̀la.
Nítorí pé ìwé tí wọ́n kà yẹn
ó ránṣẹ́ lọ́wọ́ tọ́ ẹ̀rẹ́ ń dágbére fáwọn aráalé pé ó dìgbà kan náà.
Ẹ̀yin ará ilé, mo kí yín o wípé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa. Lágbára Ọlọ́run Kristi Jésù á fẹ́ràn ẹ̀yin náà.
Àmín.
Ohun tó dára nínú ayé yìí kò ní bàjẹ́ o.
Àmín.
A sì retí wípé títí bíbọ̀ Kristi, lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa sọnù nínú wa.
Àmín.
Ẹ ṣeun.
Tó ẹ wo, kò ní jù báyìí lọ lábala gbéyẹ̀wò fún tòní lórí ètò Sówónyá níkànnì Kaftan Television Yorùbá. Ní kíni bàbá wa Arẹmọlẹ́kùnrin Reverend David Akíndéwò, ẹ ó kọ ẹ pátápátá ní Adékàwùn sí ẹ ti jẹ́ ẹ̀sìn ẹ̀ báyẹn. Ǹjẹ́ títí ọjọ́ 8 tájọ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀, ọmọ ayélujára, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé girigiri ká tí ó di ọmọ bó olókè ìdèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ọmọ lọ́tán kí n tó lọ lókè ìdèrè wọn nítorí kíni onítorí kọ́lá lọ́mọ àpọ̀lọ́ ọmọ ọmọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ lólòrò apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀kọ́ lọ́nà ọba mi lónìí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ níbi ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní ti lé toko pìrìsẹ́ńtà tó gba skiyaski miskiyaski. Nọ́mbà mi ní lọ lójú ìwòran yìí o. Ẹ wò ó, á béèrè béèrè kan lọ́wọ́ ara wa lónìí lẹ́yìn tó jẹ́ pé òun náà lẹ́fẹ̀ẹ́ máa ṣe kí ni o, wọ́n máa fi tẹ àtẹ̀jíṣẹ́. Ìbéèrè òun rèé: tí Yorùbá bá sọ wípé ọmọ náà fi ọwọ́ tó wẹ̀ nu ó fi nulẹ̀, tí Yorùbá ọwọ́ tó wẹ̀ báyìí, ọmọ náà fi ọwọ́ tó wẹ̀ ó fi nulẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Akànlóde ní o. Ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí nọ́mbà tí ń lọ ohun. Tí Yorùbá bá sọ pé ọmọ náà fi ọwọ́ tó wẹ̀ nulẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, òjò pátápátá pátá fẹ́ kókòlù bàtàyà pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn kátà pátá sẹ́nu ó jẹ́ kátà tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó dàbọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin.
Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.